Àmàlà là ń tà nílé iṣẹ́ wa, kò sóhun tẹ́ ẹ fẹ́ tẹ́ ò rí.
Ẹni sùúrù, ẹ jẹ́ kán gbọ́ bẹ́ẹ̀ dènà, ẹni sùúrù, ẹ dá.
Ọkọ̀ ìyá alámàlà ń gbò wọlé.
Èsì náà mo ní. Táyà yìí ni ijó títì ní bó ṣe ń wò ó, àti ti gbé carbon lẹ́gbẹ̀ẹ́, mo nídìí táyà ẹyọ kan.
Rírọ̀ ọkọ̀ ìtura táyà tí n ò ní o.
Ah, wá o, ó ní o.
N ò ní o.
Ó ní.
Ṣé pé oògùn tó wá rí pò sanwó ẹja yìí?
Kò sí tí ì lè fi búra. Mo sanwó tí mo fowó sínú kí owó báyìí mo tẹ̀gbẹ́rẹ̀.
Wọ́n yà lẹ́gbẹ́ ni.
Ó ti ṣẹlẹ̀ o, wọ́n mú mi on road. Àwọn májámájá.
Májámájá bíi bò ó, láì sàjá, sájà ni ó ni.
Ẹ lọ mú 200,000 wá.
Láì gbọ́kọ̀ lórí omi.
Bó ló ṣe gbóúnjẹ fún daddy tó ní fomi sí i?
Ah, baby. Bí mo rí pé mo fi kóòkì tì.
Ó fi kóòkù lẹ̀, ó bomi tí lẹ́gbẹ̀ẹ́. Ọ̀tọ́jú ọkùnrin rí ni.
Ẹ dákun, sógun ọdún lẹ fẹ́ fi ròmọ̀là ní.
Bá a mọ̀ ṣe ń ro ni ọ̀mọ̀lé.
Bẹ́ẹ̀ ṣe ń ro kíni ni ọ̀mọ́lé.
Ibo lórí.
Ọmú mi ni.
Ọmú rẹ ni kíni? Tiẹ̀ rè. Gbogbo eléyìí gèsè tí.
Fóònù tó èbó fi síbi brown.
Inú owó mi àbí? Àkàyọ.
Pa.
Yìí fi gbogbo àyà mi fi máa gúnyán fún ọ. Eyín olódó.
Ẹ kí n mọ Ẹ kí n wá.
Àti gbogbo wàrà àdí mi yìí. Yìí fi gúnyán fún ọ.
Ẹ kí n mọ.
Iyì ọ. Ọ sì jẹ́ ò ní kú pé.
Ọ̀lẹ́ńdọ̀lá.
Ọ lọ́wọ́, ọ ní kíní, ọ tún fìyà jẹ mi, ọ tún bú mi lórí owó mi.
Ṣùgbọ́n kò yẹ kó o lè ṣe bí ọ̀dájú abiyamọ, o má ṣe bí ọ̀dájú obìnrin.
Màdàmú ti ń sẹgbẹ́ awo. Olórí ibu kò fẹ́ dáa fún ọ, sọ̀wọ́ wèrè.
Sọ̀rọ̀ títà mú yìí, àárọ̀jú mu ni kó dùn.
Mo dáràn.
Ṣé kí n wá tún fowó kẹ̀kẹ́ tí mo ń jẹ tọrọ ni?
Kí ló sáwọn pa ìṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ebi tí n bá gbẹ́lùbọ̀dé ẹ̀yìn náà ni mo bá tẹ́ gbà lọ́ọ̀ni. Kí ni kẹ́mi ọ̀sán fẹ́ lẹ́lùbọ̀?
Ṣé àwọn kan wà bọ̀ pé kọ́ wa wẹ̀gbẹ́ èyí ó sì ṣe bẹ̀ kalẹ̀ báyìí, ìdí ó sì máa ṣe báyìí ní ọbẹ̀.
Èwo nù ẹ̀yin méjèèjì lọ sàṣìmọ́dà àwọn?
Èmi ò ṣe babaláwo, mi ò ṣe oníṣègùn, adáhunṣe ni mí.
Sáwọn pété yìí bá ti ń sunkún tí ń yọ̀ mọ̀ ọ̀rọ̀ mọ́ mi. Sáwọn pé kọ́ mọ̀ ọ̀rọ̀ mọ́.
Atókùnmọ́kù amọ̀nà ọ̀run mọ́ lọ bàtí ń gé e lọ́wọ́ ní ń bọ̀rùka ìtàlálà ìgbọ̀ràn wálé o. Sófómi sófómi bàbá oníkà.